Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ń gbà bá padà dé pé ẹ máa rójú àlejò mi, wọn kì í sì ṣàlejò mọ́, torí wípé àjọ wà ń bí náà lọ́sẹ̀ tó kọjá náà ni. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n tún wà nílé agbára pẹ̀lú wa lónìí. Àwọn náà ni ajínrere Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá JP. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Atọ́kùn, ojú mọ̀ ní tì yín o.
Àmín.
Ẹ kú òdòdó mú o.
Ẹ ṣeun.
Ẹ ní ṣubú ara.
Àmín.
Ẹ sì ní ṣubú ẹ̀mí lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ tọ́lọ́run ṣe fún àwọn àpòstélì tí wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run tí wọ́n déjọba ọ̀run, kọ́lọ́run Olódùmarè kó yọ̀ọ̀da ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, kó yọ̀ọ̀da fáwa náà o.
Àmín, àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun púpọ̀, ajínrere. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, ní tí a pẹ̀kẹ́lù, ó jẹ́ ọ̀rọ̀ tí ó kan agboolé ìgbàgbọ́, tó kan gbogbo ènìyàn, tó kan ẹnikẹ́ni tó bá pera rẹ̀ lọ́mọ Ọlọ́run nítòótọ́, tó jẹ́ wípé ó gba àfiyèsí púpọ̀, torí wípé a rí i pé Sátánì, tàbí ká sọ pé ẹran ara, ti fẹ́ máa gba apá abẹ̀ wọlé sí agboolé ìgbàgbọ́, kó má bàa di wípé yóò wá ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó sì wá tì wá ṣubú. Náà ni a ṣe mú àkórí wọn lápè ní pé ẹ gbọ́ náà pé ta ló níjọ? Ṣé ẹni tó tọ́lọ́hún ọwọ́ rẹ̀ dájọ́ lẹ̀, ṣé òun ló níjọ ni, àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀, àbí àwọn ọmọ àjọ tí wọ́n á ń jọ́sìn nílé ìjọsìn nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀hún, ṣé wọn náà níjọ ni? A sì ti sọ̀rọ̀ ń dé àárín kan lọ́sẹ̀ tó kọjá, ńgbà àkókò nǹkó wa ń papá mára ẹ̀ la sọ wípé ńgbò bá dọ̀sẹ̀ yìí, a máa tẹ̀wájú òun lápá abẹ. Ńbi abọ́rọ̀dé lọ́sẹ̀ tí ó kọjá, òun ni wípé ara àwọn àṣìṣe tí tó dàbẹ̀ ni pé àwọn baba ìgbàgbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdásílẹ̀ bóyá tí wọ́n ṣe tó wá fi ń fa awuyewuye pé ìjọ ń fìyà jẹ ọmọ wọn, ń fìyà jẹ mọ̀lẹ́bí wọn, ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn tí wọ́n wá yan àwọn ọmọ wọn sí ipò lójú ayé tí wọ́n gan, kó tó di pé àwọn gan tilẹ̀ papòdà, pé ó dáa, bóyá ìyàwó mi ń gbà bá kú mẹ́, òun ni kí ó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wọn, àbí gẹ́gẹ́ bí adarí ìjọ, tàbí ọmọ ẹni kó tẹ̀síwájú láti máa jẹ́ adarí ìjọ. Ibi tá a wá sọ̀rọ̀ dé ni wípé ṣé kí ni à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ gan, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run lò láti dájọ́ sílẹ̀, pé kí ni àwọn àṣìṣe tí àwọn baba ìgbàgbọ́ ṣe tó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún wa, yàtọ̀ sí pé bí àwọn èèyàn wá ń lo àṣìṣe wọn, wọ́n wá fi ń ṣògo lónìí, tí wọ́n wá sọ wípé wọ́n tó wá ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ṣìnà, ẹ̀ là wá lọ́yẹ̀ láàrin.
Ẹ ṣe, ojú òní tì yín. Ṣe rí, iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀ láti inú ìyẹ̀wò ẹni. Iṣẹ́ Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ látòrí ayé ẹni. Bí àpẹẹrẹ, èmi tí mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ ayé mi. Mo gbọ́dọ̀ gbà kọ́lọ́n kọ́ ṣiṣẹ́ lórí ayé ti tèmi ná. Nígbà tí ayé tèmi bá dáa, tó bá wu Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀. Láti bẹ̀rẹ̀ ní iṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n béèyàn bá bójútó ọ̀rọ̀ ayé ara rẹ̀, tí ò bójútó ọ̀rọ̀ ara rẹ̀, tó sọ pé torí pé òun ti ń wàásù, àbí torí pé òun ti dájọ́ lẹ̀, òun ti di òjíṣẹ́ Ọlọ́run, àbí òun ṣiṣẹ́ Ọlọ́run, bí ìgbà téèyàn fi ẹ̀tẹ́lẹ̀ tó ń palàpalàpa ni. Ayé wa làkọ́kọ́. Orí ayé wa ni iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ yọ̀ǹda ayé wa fún Ọlọ́run A gbọ́dọ̀ jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó ṣiṣẹ́ ayé wa, kó tún ayé wa wẹ̀ mọ́, káwà lábẹ́ ìdánilẹ́kọ̀ọ́.
pátápátá. Gbogbo àṣàkóso.
Kò sí ẹni tí Ọlọ́run tó rán níṣẹ́ tọ́lọ́run kọ́ lẹ́kọ̀ọ́. Kò sí ẹni tọ́lọ́run gbéṣẹ́ lé lọ́wọ́. Kò sẹ́ni tó ṣiṣẹ́ Olúwa. Ẹ jẹ́ ká lọ wo àkọsílẹ̀ Bíbélì. One way or the other, Ọlọ́run ó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bí ẹ̀kọ́ nǹkan ò bá tí ì tó, bó bá kù jáde, ó kù padà wọlé ni. Àpẹẹrẹ ni ti Mósè. Ọlọ́run fẹ́ lo Mósè lóòótọ́, ṣùgbọ́n ìtara ló kọ́ gbé Mósè jáde lákọ̀ọ́kọ́. Ìtara náà ló lè padà wọlé. Nígbà tó wá sá lọ fógójì ọdún míì, tọ́lọ́run wá lọ kọ́ dáadáa, tó fara balẹ̀ gbẹ̀kọ́ lẹ́yìn màálù. Tó bá jẹ́ pé ìtara àbí okun tí Mósè kọ́ gbé jáde lákọ̀ọ́kọ́ ló fi bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ fúnra rẹ̀, ló lu ọmọ Ísírẹ́lì pa kán tó délẹ̀ lérí. Ìkọ̀kan ló máa pa wọ́n fúnra rẹ̀, torí egungun wà, ìtara wà.
Ìtara ni ó sì máa lò tí èyí tí ò bá ti gbọ́ràn nú wọn báyìí ní igi ló fi bá wí, bẹ́ẹ̀ ni.
Igi màlúù Ọ̀pá àtìlẹ̀ ló fi pa. Ṣùgbọ́n Ọlọ́run dá a padà. Ìtara tó gbé jáde, ìtara ó dá a padà sílé. Nígbà tó wá sá lọ fógójì ọdún, tó wá rìn lẹ́yìn màlúù.
kẹ́kọ̀ọ́ dáadáa.
Sọ pé màlúù lágídí, màlúù ó yẹ létí kún. Nígbà tó wá lo 40 ọdún lẹ́yìn màlúù, Ọlọ́run sọ pé Mósè máa bọ̀. Ọlọ́run ó ti lọ sílé ẹ̀kọ́, Ọlọ́run ti graduate.
Mo ṣẹ̀fẹ̀ rán ọṣẹ́ báyìí.
Ilé ẹ̀kọ́ àkọ́kọ́, ó lọ láàfin. Ilé ẹ̀kọ́ kejì, ó lọ nírìn àjò. Ọlọ́run kọ́ dáadáa.
Nígbà tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run, ara tó wá balẹ̀, ara wá balẹ̀. Iṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ lórí ayé wa. Àkọ́kọ́. Èkejì, ìdílé wa. Bó o lè yóò ti pera rẹ̀ lóníṣẹ́ Ọlọ́run, pé òun ṣiṣẹ́ Ọlọ́run, tí ó wà pa ìdílé, tí ó pa ìyàwó àtọmọ tì.
Tó pa àbí.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí àti ẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ wòlíì àbí olùdásílẹ̀ ìjọ tí wọ́n pa ìyàwó àtọmọ wọn tì sí ìlú míì, tán sì wà lórí ìjọ, tó wà lórí ṣọ́ọ̀ṣì, tán sọ pé òun ṣiṣẹ́ Olúwa lọ.
Tó gbà lúbò míì lọ. Àpẹẹrẹ rẹ̀ la rí léyìí tó ṣẹlẹ̀ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó jẹ́ wípé ajínrere obìnrin ọ̀hún wà lórí ìjọ kan, ọkọ wà ń bò míì, ń ló fa wàhálà.
Ọkọ wà ń bì míì. Ntọ́sí ṣe pàtàkì ni pé ó yẹ kí ìyàwó kó máa ṣiṣẹ́ ìránṣẹ́ lábẹ́ ọkọ rẹ̀ ni.
Lábẹ́ ọkọ ẹ̀ ni.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé olùdásílẹ̀ ọkọ náà ló dájọ́ tí ìyàwó wà, ọkọ ló dá a lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n alábẹ́ bó ti wù kó rí, iṣẹ́ ìránṣẹ́ ò gbọ́dọ̀ yà tọkọ tìyàwó.
Ṣùgbọ́n obìnrin ní wá lọ di alábòjútó lọ́hùn. Ìyàwó níyà kó wá pín wọn níyà.
Àṣebí èèyàn ní Pétérù ti mú aya rẹ̀ kiri.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní bẹ́ẹ̀yàn bá mọ̀ pé òun ò ní níyàwó, òun ò fẹ́ wà responsible lórí ọ̀rọ̀ ìdílé, kó má fẹ́ yàwó o.
Bíi Paul àpọ́sítélì, òun pé òun ò wá wàhálà ìyàwó.
Bíi Paul Apostoli. Paul níyàwó, kò lọ́mọ tí ń bójú tó.
Bẹ́ẹ̀ ni.
Bó bá rìnrìn àjò, bí tó bá ti dé ní òsùn sí. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún Pétérù. In as much tó bá ti lè jẹ́ kó níyàwó, kó bímọ, iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti lẹ́yìn orí ayé ara rẹ̀, àwọn ọmọ bẹ̀rẹ̀ àti ìyàwó, oníṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni tó bá ti fẹ́ẹ̀lì lórí ọ̀rọ̀ ìdílé kò lè rí àṣeyọrí ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ o.
Kò lè ṣiṣẹ́ ìránṣẹ́. Bó wù kó dá ẹgbẹ̀rún ìjọ lẹ̀.
Tí ọ̀pọ̀lọpọ̀ ń pè iṣẹ́ ìránṣẹ́ lónìí nù. A gbọ́dọ̀ tọ́jú àwọn ọmọ wa. Èyí tó bá yẹ kó kàwé, kó kàwé. Èyí tó bá yẹ kó kọ́ṣẹ́, kó kọ́ṣẹ́. Èyí tó bá yẹ kó ṣokòwò, ẹ jẹ́ ká mójú rẹ̀ mọ ọ̀nà okòòwò.
Kó ṣokòwò. Àti pé ṣé dandan ni káwọn ọmọ ó wá di pásítọ̀ kan di ajínrere nìkan tó ní láárí?
Ṣé rí wàhálà tá a ní láfíríkà, a ti wò ó pé
Bí bàbá bá ti nípè, ó yẹ kọ́mọ náà ò nípè.
àwa ti wò pé pásítọ̀, àwọn tá à ń pè níṣẹ́ Olúwa, iṣẹ́ pásítọ̀, iṣẹ́ ajínrere, iṣẹ́ bíṣọ̀bù, iṣẹ́ wòlíì, ń ta categoricalize orí iṣẹ́ Olúwa ní Nàìjíríà nu.
Iṣẹ́ wòlíì. Iṣẹ́ Olúwa nù. Ó sì jù báwọn lọ.
Torí òye Bíbélì òye ọ̀pọ̀lọpọ̀ wa. Wọn ò gbàgbọ́ wípé ní Nàìjíríà, gbàgbọ́ pé ẹnìkan lè jẹ́ driver kó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Kó sì jẹ́ pé iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni.
A gbàgbọ́ pé ẹnìkan lè jẹ́ tíṣà kó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
A gbà pé ẹnìkan lè jẹ́ mẹkáníìkì kó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Kó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Àwọn ẹ̀kọ́ yìí láti kùnà láti fi kọ́ ìjọ lọ́pọ̀lọpọ̀ ọdún.
Pé ó dìgbà tá a bá fi kọ́là sọ́rùn.
Bẹ́ẹ̀ lọ bọ́mọ ẹlòmíì ò bá ti di pásítọ̀, kò tí ì di ìránṣẹ́ Ọlọ́run lójú tiwọn.
Kó wọ aṣọ àwọn ìpele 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 oríṣiríṣi.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Kò pọ́n dandan, kò dìgbà tọmọ wa bá di pásítọ̀ kó tó ṣiṣẹ́ Ọlọ́run o.
Kó ti iṣẹ́ Olúwa.
Tí ọmọ wa bá ti jẹ́ àtúnbí, tó ti jẹ́ ẹ̀dá tuntun, níbikíbi tó bá wà, iṣẹ́ Olúwa ní í ṣe.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ Olúwa ti bẹ̀rẹ̀.
Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ tó pẹ̀lú àwọn lóníṣẹ́ Ọlọ́run lónìí àbí tán pẹ̀lú àwọn ní Kìrìsìtẹ́nì tán fi dé ètò ìṣèjọba Nàìjíríà, tán fi ba Nàìjíríà jẹ́ nù. Tẹ́lẹ̀ bá ti darapọ̀ mọ́ṣẹ́lú wa, yóò parẹ́ ni. Kò ríra ẹ̀bí ìránṣẹ́ Ọlọ́run mọ́, torí pé ó ti wò pé òun ò sí lórí pẹpẹ, pé ọ́fíìsì ìjọba lòun wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá ní consciousness pé ìránṣẹ́ Ọlọ́run lòun, tó bá wà nípò ìjọba, bí agency kan ló ẹ̀dì àbí parastatal kan, yóò mọ̀ pé Ọlọ́run lòun ṣojú ń bẹ̀.
Yóò mọ̀ pé Ọlọ́run lòún ṣojú ńbẹ̀.
Yóò mọ̀ pé ṣíṣiṣẹ́ sí orílẹ̀-èdè iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni.
Irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wọn wà náà olóṣèlú tí ń kówó jẹ.
Àwọn olùkọ́ tó máa ń tọ́mọ nílé ìwé tó ń kọ́ wọn, ó mọ̀ pé iṣẹ́ Olúwa lòún ṣe.
Tó bá ti mọ̀ pé wọn ò ní ṣe bí ń bẹ̀. Ẹ wo itú tí ọ̀pọ̀lọpọ̀,
Pé Ọlọ́run ó béèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń kọ́ yìí.
bẹ́ẹ̀ ni, ẹ wo itú tí ọ̀pọ̀lọpọ̀ principals ń pa nílé ìwé. Gbogbo àwọn owó tí ìjọba tí ò owó tí ìjọba tí ò fọwọ́ sí, àwọn principal tó wà nílé ní sùkúù ìjọba ni o.
Owó gọbọi gọbọi tọ́lọ̀.
Gbogbo àwọn owó tí ìjọba ò fọwọ́ sí, wọ́n mọ̀ fi ọgbọ́n àrékèrèkè gbà á. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ wọn, principal deaconess ni wọ́n nù ìjọ, deacon ni wọ́n, alàgbà ni wọ́n nù ìjọ.
Lọ́wọ́ wọn.
Wọn ò ríṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tíṣà tó ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ Olúwa, torí pé kì í ṣe iṣẹ́ ṣọ́ọ̀ṣì. Ara mistake tá a ti ṣe nù. Ẹ jẹ́ ká wá padà wá síṣẹ́ Olúwa ní ìsìn.
Iṣẹ́ ajínrere.
Bí a ti mú un pé ó bẹ̀rẹ̀ látòrí ayé rẹ, látòrí ìdílé rẹ.
Ìdílé rẹ ńgbà náà ló ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ lórí àwọn èèyàn tó wá ń.
Mo gbọ́ ọ̀rọ̀ kan nípa Pastor Kúmúyì. I don't know how true is it. Ẹni ọ̀n sọ fún mi pé Pastor Kúmúyì ṣàmọ̀kọ́ ọmọkùnrin méjì ni bàbá bí, pé bàbá ti sọ fún ọmọ rẹ̀ méjèèjì pé n tí wọ́n máa jẹ láyé òun ti fi lé wọn lọ́wọ́, pé ìjọ Ọlọ́run ṣe tiwọn o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìjọ Ọlọ́run la pè é.
Pé ìjọ Ọlọ́run kì í ṣe tiwọn.
Kì í ṣe ti mọ̀lẹ́bí.
Tó bá sì wọ ọmọ méjèèjì, olórí burúkú sínú ọmọ méjèèjì. Ọlọ́run ti fi wọ́n lọ́kàn balẹ̀.
Wọ́n kàwé,
Wọ́n kàwé, wọ́n ti yàn, wọ́n ti yanjú.
wọ́n yanjú. Àbí?
Tí kò wá ṣeé ṣe kí bàbá wa jẹ́ ìpè Ọlọ́run kó lọ síbi tí àgbà ń rè, káwọn ọmọ wa ran kankan kan pé àwọn kan làwọn gbọ́dọ̀ jẹ́ overseer.
Kíkan nínú wa sọ pé èmi ni wọ́n di superintendent ní bàbá tiẹ̀ jẹ́.
Tó bá sì rí bẹ́ẹ̀, a rí pé ó ti lọ́wọ́ kan àbùkù àti àṣìṣe nínú. Àbọ̀rọ̀ mi ò yé.
Ajínrere, ó yé mi bàbá. Ajínrere, ẹ já wo ajínrere àgbáyé Reinhard Bonnke, ẹni tọ́lọ́run lò tó sì ṣojú gbogbo wa wá sílẹ̀ Áfíríkà.
Bẹ́ẹ̀ ni.
Púpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ilẹ̀ adúláwọ̀ ń bí ló ti ṣe púpọ̀ ńbẹ̀ tó sì lọ.
Bàbá yìí sì ṣe àgàn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ràn lọ́wọ́ sí bímọ.
Wọ́n ní ọmọkùnrin Bọ́ńkè pé ìdí kámẹ́rà ló wà ní ministry òun, pé ìdí kámẹ́rà ló wà, media.
Ọkùnrin kò lẹ́ńdà tí ń ṣe báyìí, wọn ò wọn àtàn kì í ṣe mọ̀lẹ́bí rẹ̀.
Kò lẹ́ńdà. Bọ́ńkè ò mọ̀ rí, kìí ṣe mọ̀lẹ́bí Kòlẹ́ńdà ló take up ministry ọ̀hún báyìí. Ṣe rí òye tó yẹ kó yá Áfíríkà, á jìnnà sóye òye ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á jìnnà sí i. Bẹ́ẹ̀ nìkan bá ti ń plant ìjọ, tó sì ń plant àti fi ọmọ tàbí ìyàwó rẹ̀ ṣàrọ́pò tó ń bá kú tán, ẹ̀rí pé Ọlọ́run kọ́ ló pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ló pè ọ́, jẹ́ kọ́ Ọlọ́run pe ẹni tó kàn lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá wá jẹ́ pé Ọlọ́run ó wà á pọ̀ ọmọ rẹ̀, Yóò wà lọ́wọ́ Ọlọ́run.
Yóò wà lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó lè di Ọlọ́run lọ́wọ́ kó má Kódà gan yóò hàn sí gbogbo ìjọ.
pé kó má pe ọmọ rẹ̀. Gbogbo ìjọ yóò mọ̀ pé lágbájá yìí o.
wípé Ọlọ́run ló pe ọmọ rẹ̀ o. Tọ́lọ̀ bá wá pe ọmọ rẹ̀, ṣé láti wá jẹ́ general overseer ni?
Rárá, ó lè pè síbi mi.
Irú ìpè wo ló pè sí?
Tó bá pè síbi kó wá tẹ dùrù, ó lè pè é pé kó wá kọrin.
Ẹ ààrẹ recognize àwọn tó ń tẹ dùrù, kódà gan àwọn ọ̀ṣà nínú ṣọ́ọ̀ṣì.
Ó lè Bẹ́ẹ̀ ni.
Ààrẹ recognize wọn bí ìránṣẹ́ Ọlọ́run.
Wọn ò rí gẹ́gẹ́ bí ìpè, wọn ò sì mọ̀ pé ìpè ni.
Ààrẹ recognize wọn bí ìránṣẹ́ Ọlọ́run. Ara àwọn errors tó wà nínú ìjọ Nàìjíríà rèé.
Bàbá, ńgbà ń sọ̀rọ̀ láàárọ̀, ẹ sọ̀rọ̀ débì kan, ẹ ní púpọ̀ n tó fa ìṣòro yìí òun ni wípé ipò adarí, pé àwọn adarí tó ti fìgbà kan wà nípò yẹn, wọ́n ti jẹ́ kí ipò yẹn ó dàbí
Ó wà attractive sí àwọn ọmọ ìjọ.
sí àwọn So ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wá fẹ́ di adarí.
Lóníkálukú ṣe ń sáré Láti di olórí.
Wọn ò rí gẹ́gẹ́ bí Jésù ṣe rí pé ipò adarí, pé àwa sìn yàn ni.
Láíláí. Ipò láti sin, láti ṣiṣẹ́ sin àwọn ènìyàn ní.
Gẹ́gẹ́ bí Pétérù náà ṣe sìn, tí Jésù dá lẹ́kọ̀ọ́ pé bí mo ṣe ń sìn wọ́n yìí náà ló ṣe gbọ́dọ̀ máa sìn wọ́n o.
Ajínrere ní ìjọ Nàìjíríà, chọ́ọ̀chì tó wà Nàìjíríà lólẹ̀dẹ̀, àbí kí n sọ pé láfíríkà, Ọlọ́run kó kàn ṣàánú wa láfíríkà.
Àmín, àmín.
Ọlọ́run ní Áfíríkà yìí, Ọlọ́run kó kàn ṣàánú wa. Ṣé ẹ rí ètò ìṣèjọba, ètò òṣèlú, politics Nàìjíríà bí àpẹẹrẹ, politics Nàìjíríà, ipò adarí Nàìjíríà, wọ́n jẹ́ àwọn olóṣèlú, wọ́n ti jẹ́ kó wà more attractive sí àwọn èèyàn. Òun lọ́pọ̀lọpọ̀ ṣe fẹ́ para wọn kú láti dépò òṣèlú kan.
Torí àwọn mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó ń lù bẹ́ẹ̀.
Torí àwọn wọ́n ṣe ń fọlá jiyọ̀, wọ́n ṣe ń fọlá lórí àwọn ènìyàn.
Àwọn ilé tí wọ́n máa ń kọ́ fún wọn, àwọn owó tí wọ́n máa ń ná.
Irú mentality yìí la gbé wọnú iṣẹ́ Olúwa, la gbé wọnú ṣọ́ọ̀ṣì. Nígbà tí tó jẹ́ pé general overseer gan, òun gan ló di millionaire, àwọn mọ̀lẹ́bí ẹnìkan ló rọ́wọ́ mú, yóò jẹ́ kí ipò yìí kó wà attractive sí àwọn
Sí àwọn ọmọ àjọ pọ́n náà fẹ́ débẹ̀.
Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí tán fi ń gbéra wọn lọ sí ilé ẹjọ́ torí wọ́n fẹ́ wọ́n ń jàjà adarí.
Kóòtù nù. Ara àwọn ìjọ tó jẹ́ wípé títí dòní olónìí báyìí wọn ò tí ì parí ìjà wọn.
Jésù Olùgbàlà sọ wípé àwọn ọba ayé wọ́n máa tó ń ṣe ìjọba Pé àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí, wọ́n tún máa pe àwọn tí ń ṣèjọba ní olóore.
Wọ́n máa fẹlá lórí àwọn ìjọba lé lórí.
Jésù ọ̀nà ní kò ní rí bẹ́ẹ̀ Ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ́ olórí nínú yín, kó máa ṣiṣẹ́ sìn wọ́n tó kù.
Bẹ́ẹ̀ láàrin yín, bẹ́ẹ̀ ni. Ó bá jẹ́ adarí
Kò yẹ kí àwọn olórí ìjọ kán sọ ipò ìjọ, ipò olórí nínú ìjọ dípò òṣèlú Nàìjíríà, tó jẹ́ pé àwọn èèyàn máa wò pé tí Daddy G.O bá kú, èmi ló kàn. Ṣe àwọn pé language èmi ló kàn báyìí, language òṣèlú ni.
Ẹ̀jẹ̀ púpọ̀.
Ṣùgbọ́n irú ìgbésí ayé wà nínú ìjọ, ìgbésí ayé mi ló kàn wà nínú ṣọ́ọ̀ṣì láyé òde òní. Ẹ wá gbọ́, tá bá ń sọ nípa ìjọ, òye gbọ́dọ̀ yé gbogbo èèyàn wípé kìí ṣe àwọn tí olùjọ́sìn ni a gbọ́dọ̀ jogún. Àwọn olùjọ́sìn gangan níjọ, kìí ṣe gbogbo, kìí ṣe ilẹ̀, ilẹ̀ kọ́ níjọ.
Rárá, kìí ṣe ilé tá a kọ́.
Property níjọ. Ilé tá a kọ́, property, ẹnu mi àgbò, ilé tá a kọ́ kìí ṣe ìjọ.
Kìí ṣe ìjọ.
Ilẹ̀ kìí ṣe ìjọ, àga kìí ṣe ìjọ, acres of land kìí ṣe ìjọ.
Rárá. Àwọn èèyàn inú rẹ̀.
Olùjọ́sìn tí ń jọ́sìn, àwọn tá a ti gbàlà, àwọn tá a ti fi ẹ̀jẹ̀ Jésù rà padà tí ń jọ́sìn, àwọn gangan níjọ.
Àwọn ní ìjọ Kristi.
Ẹnìkan kọ́ ló níjọ o.
Ọlọ́run ló ní.
Ibi tí a ti wá ń ṣàṣìṣe ní Nàìjíríà ni wípé, bí àpẹẹrẹ, mo jẹ́ olùdásílẹ̀ ìjọ. Mo fi ṣàpẹẹrẹ ni o. Mo jẹ́ olùdásílẹ̀ ìjọ. Ilẹ̀ ìjọ, ilẹ̀ tá a bá ti rà lórúkọ ìjọ, orúkọ ìjọ ló gbọ́dọ̀ wà lórí ìwé ilẹ̀. Ara ìkìlọ̀ tá à ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì àtàwọn àlùfáà rèé o, ṣùgbọ́n tó jẹ́ pé òye ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀. Bóyá bí àpẹẹrẹ, orí ilẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ìjọsìn, tá a fi ń ṣe ìjọsìn, èmi mo ní, ìdílé mi ló ní, orúkọ mi ló wà lórí rẹ̀. Bóyá plot of land ni, orúkọ mi ló wà lórí ilẹ̀ òun. Bóyá acres of land ni, fúnra mi mo rà á, kí n ṣòwò ẹnikẹ́ni, kí n ṣòwò òjọ, fúnra mi mo rà á. Lọ́jọ́ tí n bá ti yọ̀ǹda ilẹ̀ yìí fún ìjọ, pé mo fún ìjọ, Pé ìjọ ló ní orúkọ mi gbúdọ̀ kúrò lórí ìwé òun kó di ti ìjọ.
Pé kíjọ máa lò. Ìjọ.
Tí n bá sọ pé mo yọ̀ǹda fún ìjọ, torúkọ mi sì wà lórí rẹ̀, ìwà àgàbàgebè àti àìmọ̀kan ni o. Torí tó bá dọjọ́ iwájú, bóyá olúwa rẹ̀ wá papòdà tí ò sí láyé mọ́, àwọn ọmọ ọ̀fẹ́ máa kílèmù ilẹ̀.
Pé àwọn
àwọn ìjọ ọ̀fẹ́ wọn sọ pé kì í ṣe ti mọ̀lẹ́bí yín. A gbọ́dọ̀ ṣe gbogbo létòlétò.
Ká mọ̀ ya dẹ́dẹ́.
Bí àpẹẹrẹ, bóyá ilẹ̀ eléyìí mo fẹ́ yá ìjọ fún sáà kan ni, Mo gbọ́dọ̀ clear pé ilẹ̀ yìí èmi mo ní, mọ̀lẹ́bí mi ló ní o.
Àbí mo bù wọ́n pátápátá. Ìjọ sì ń lò ó ní o.
Ṣùgbọ́n kí ìjọ sì máa lò ó.
Ńgbò bá yá, wọn gba nǹkan mi padà o.
Tó bá yá, wọn gba nǹkan mi padà o. Bó bá wá dọ̀la, bóyá mo papòdà, yóò ti wà lákọsílẹ̀ pé bàbá ló ní ilẹ̀ yìí, kì í ṣe ìjọ ló ní o.
Ilẹ̀ yìí o. Tí mọ̀lẹ́bí rẹ̀ ní ẹ̀dá nǹkan wọn padà fún wọn.
Torí gbogbo tá a bá fi owó ìjọ rà, gbogbo owó tí ìjọ dá tán ọmọ Ọlọ́run dá, tá a fi ṣe nǹkan kan nípa àjọ, ìjọ ló ní, kì í ṣe bàbá ló ní o.
Ti ìjọ ni. Tí wọ́n fi ṣe nǹkan kan nípa ìjọ. Ìjọ ló ní, kì í ṣe mọ̀lẹ́bí rẹ̀. Ẹ ṣeun. Ẹ ajínrere, torí àkókò wa, a fẹ́ káwọn èèyàn bá wa dá sí ẹ tẹ̀yìn náà bẹ́ẹ̀ tẹ́ ń wò wá nulẹ̀, ojú tẹ̀yìn náà fi wò ó ọ̀rọ̀ ọ̀hún bó ṣe rí, ta ló níjọ gan-an, àwọn ìgbésẹ̀ táwọn olùṣọ́ àgùntàn ọ̀pọ̀lọpọ̀ ń gbé, àwọn olùdásílẹ̀ yìí tán yan àwọn ọmọ wọn sípò tán rí bẹ́ẹ̀, ṣé ó bá Bíbélì mu? Ṣọlọ́run náà ló pè wọ́n bẹ́ẹ̀? Ṣé bọ́ Ọlọ́run ṣe fẹ́ á ṣe náà nu? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ojú tẹ̀yìn náà bá fi rí, ẹ lè bá a sọ̀rọ̀. Àwọn àlejò wa bíi méjì kan náà yóò bá wa dá sí lọ́wọ́lọ́wọ́ tí à ń retí wọn. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá á lórí ọ̀fẹ́, wọ́n bá wa sọ̀rọ̀ lórí ètò. Bẹ́ẹ̀ sì náà ni á lórí ọ̀fẹ́ láti bá olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga, ojú tẹ̀wọ̀n náà fi rí pé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí àwọn èèyàn ń gbé lákòókò yìí pé à ń gbé ìjọ kalẹ̀, à ń gbé ipò adarí kalẹ̀ fọmọ.
Fún mọ̀lẹ́bí wa ni.
Wọ́n ti wà lórí olùṣọ́ àgùntàn.
Hello.
Hello, olùṣọ́ àgùntàn.
Pásítọ̀ Ben.
Ẹ mà ṣeun púpọ̀ o.
Olúwa ṣeun.
Lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ni ẹ̀ ń tí inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Torí àkókò wa ní ìbánikẹ́ bá kí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá, ẹ bá yín dá ẹ bá dárúkọ yín kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Èmi olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá, mo kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà àtẹ̀yìn agbolé onígbàgbọ́. Olúwa wà pẹ̀lú gbogbo wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní tí à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ òun náà ni pé ta ló níjọ gan ni àkòrí tá à ń gbé yẹ̀wò, àti wípé bí àwọn èèyàn ṣe ń di wípé olùṣọ́ àgùntàn kan ń gbé ipò adarí lẹ̀, wọ́n ti yan àwọn ọmọ wọn sípò yìí, pé ǹjẹ́ ó tiẹ̀ bá Bíbélì mu, ǹjẹ́ ó tọ̀nà? Bí ó bá tiẹ̀ rí bẹ́ẹ̀, ọ̀nà wo ló yẹ kán gbà ṣe tí ó tó nílànà ti Bíbélì?
Ẹ ṣe, olóòtú. Ó jẹ́ tó ṣe láàánú wípé nǹkan tó sọ ìhìnrere dáńtì yìí ẹ̀ wọ́n ti di property. Pé ká máa ẹ̀ mo ti ní property, so tí bá lọ tán, ogún ọ̀rọ̀ ọmọ mi ni. Ẹ bá bẹ̀ wo àwọn Léfì ń gbà yẹn, ìran Léfì ò ní ogún kankan, náà ní ogún wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní ogún ọ̀rọ̀ ìran Léfì. So wọ́n máa ń pọ̀ kí wọ́n ò lè sọ pé pàtó pé property mi lè ṣùgbọ́n pé ìran kọ̀ọ̀kan ló máa ń kó ogún fún àwọn ọmọ Léfì, wọn ò ní nǹkan. Bẹ̀tù ó ṣe láti pé àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi gangan báyìí, àwa sọ iṣẹ́ ìránṣẹ́ di òwò, ó di ogún pápá ìpínlẹ̀ fọmọ. Nígbà tí Jésù pé ọmọ lẹ́yìn wọn ló pè wọ́n pé kán ba lè wá sọ́dọ̀ òun kó lè rán wọn níṣẹ́. So ọ̀pọ̀lọpọ̀ náà wọn pásọ ẹni ìwá sọ́dọ̀ Jésù, wọn kàn lọ ṣiṣẹ́ ìránṣẹ́ fúnra wọn ni. Jésù wá sọ́dọ̀ ara ẹ̀, kò wọ́n wá sọ́dọ̀ Jésù tó lè lọ ṣe rí iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí property tí wọ́n fi lẹ̀ fọmọ. Nígbà tí Pétérù ń confess tó jẹ́wọ́ Jésù pé òun ní olùgbàlà náà, ọmọ Ọlọ́run, Jésù ní orí àpáta ilé mi ò kọ́ ìjọ mi lé.
Òun ni ọmọ Ọlọ́run.
Ẹni olùṣàgùn bá ti sọ pé tóun bá lọ tó kí àmọ́ bá jẹ ọmọ, pé ọmọ ni kó wà ní kinní ẹ̀kọ́, kì í ṣe ìjọ Ọlọ́run. Ọlọ́run kọ́ ló kọ́, Jésù kọ́ ló kọ́ ìjọ yẹn. Nítorí pé ìjọ tí Jésù fúnra ẹ bá kọ́, kò sólùṣàgùn tó tó bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ sọ pé ọmọ kò tiẹ̀ tó bẹ́ẹ̀ ná. Pé ọmọ mi pé kí ló kọ́ iṣẹ́ Ọlọ́run.
Olùṣọ́-àgùntàn.
Ọlọ́run ló mọ bó ṣe máa darí ẹ̀.
Olùṣọ́-àgùntàn, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Ṣé n tẹ́ ń sọ ni wípé ṣé Ọlọ́run ò wá lè pe ọmọ olùdásílẹ̀ ìjọ ni?
Ọlọ́run lè pe ọmọ olùdásílẹ̀ ìjọba, kò ní kó pè sí ìjọba báyìí gan. Ọlọ́run lè pe ọmọ olùdásílẹ̀
Èyí ni pé bó bá tiẹ̀ mọ̀ pé ó yẹ kó pè síṣẹ́ ìránṣẹ́ bo.
Ṣé ló máa pè sí ìránṣẹ́? Iṣẹ́ ìránṣẹ́ pọ̀ káàkiri, kì í ṣe ìjọba iṣẹ́ ìránṣẹ́. Kì í ṣe ìjọ tó kọ́ iṣẹ́ ìránṣẹ́, ọkàn àwọn èèyàn ni.
Ọkùnrin èèyàn tó Ọlọ́run fún ẹ ló máa ń darí àwọn ìránṣẹ́ tiẹ̀ síbi tó wá fẹ́ tán wà tó tán wà á. Gbogbo wọn ṣèbí Pétérù bímọ, Pétérù ní oníyàwó náà. Ẹ á gbọ́ nípa orúkọ ọmọ Pétérù. Ìgbà tí ìyàwó Pétérù sick wọn la gbọ́ pé Jésù lọ wò ó sàn. Èso tó wá sọ pé ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe kékeré tí èèyàn fi ń ṣeré, ìkẹ́kẹ́ tí èèyàn gbọ́dọ̀ rí pé mo kàn jẹ́ messenger, servant lásán ni mí. Jésù ló ní iṣẹ́ yẹn gangan. Tí iṣẹ́ tó bá tó táwọn tí òṣìṣẹ́ kankan bá fẹ́ lọ, Ọlọ́run ti pèsè yẹn kan sílẹ̀ fún ara ẹ̀. Kì í ṣe gbàgbé ló mọ sọ pé ní báyìí ní kẹ́ ẹ fà kalẹ̀.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀.
Ẹ gbọ́, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí ń nà wọ́n tó dájọ́ lẹ̀, business center ni wọ́n dá kalẹ̀, business center, ibi okòòwò. Ìtọ́pọ̀lọpọ̀ fi ń wò pé ah, tó bá dọjọ́ iwájú, okòwò yìí lè wá di ńlá o, tó wá di ńlá kan má bàa gbàgbé ọmọ mi àti àwọn àti ìyàwó tí mo ní, pé ó dáa kí n tètè will rẹ̀ fún wọn. Ẹnikẹ́ni tó bá will ìjọ Ọlọ́run fúnra rẹ̀, ó ti wà lọ́nà ọ̀run àpáàdì.
Ló ń kọjá.
Àwọn olùjọ́sìn níjọ.
Kìí ṣe ilé tàbí ilẹ̀ tàbáwọn àwọn nǹkan tó kó jọ. Ó dà, olùṣọ́àgùtàn míì ti wà lójú ti lójú ìlà. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Hello.
Hello, sir.
Ẹ bá a dárúkọ yín fún gbogbo ọmọ Ọlọ́run tí wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ láǹfààní láti máa gbọ́ àti láti máa wo ètò yìí. Samuel Adégbóyèga ní orúkọ mi. Ọdún ayọ̀ láti lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ní tí à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ tí a fi tún kàn sí yín náà pé kí ojú wo lẹ́yìn náà fi rí pé ńlá pè ní ǹjẹ́ ta ló nìjọ gan, pẹ̀lú awuyewuye tá à ń gbọ́ pọ̀pọ̀lọpọ̀ tí ń hand over báyìí, wọ́n ti ń sọ wípé ọmọ àwọn ni yóò wá gbapò lẹ́yìn àwọn, àbí ìyàwó ni, àbí nǹkan kan. Ojú wo lẹ fi rí, àti wípé bí ó bá rí bẹ́ẹ̀, ọ̀nà wo là á gbà ṣe gẹ́gẹ́ bí Bíbélì ṣe là á kalẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ní ti ìbéèrè pé ta ló ní ìjọ, ìdáhùn ìjìnà ní Jésù fúnra ẹ̀ ló sọ pé lórí àpáta yìí màá kọ́ ìjọ mi.
Ìjọ tirẹ̀ ni.
Kò ń ṣe ti Pọ́ọ̀lù, ìjọ Jésù ni òun ló ní ìjọ.
Ẹ ṣeun.
Òun ló rí ìjọ. Ní ti pé tó bá wá di pé à ń hand over, ènìyàn kan ń gba ìṣàkóso lọ́wọ́ ènìyàn kan. Ibi àkọ́kọ́ ni pé tí Ọlọ́run bá tó bá tọ́lọ́run bá pe ènìyàn, gbogbo ènìyàn tọ́lọ́run pè pé òun ti pé òun ló pe ara ẹ̀. Ó ní record pẹ̀lú Ọlọ́run, ó dẹ̀ ní ìbáyé, ó ní relationship, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Tó bá wá di pé ènìyàn kan á gba ìṣàkóso, á gba àlééfà lọ́wọ́ ènìyàn kan, Ọlọ́run ló máa ń tọ́ ènìyàn sọ́nà. Fún àpẹẹrẹ, nígbà tí Mósè fẹ́ parí iṣẹ́ ìránṣẹ́, fún ara Ọlọ́run ló sọ fún wípé yan Joshua, pé gbọ́wọ́ lé lórí, èmi á mú lára ẹ̀mí tó wà nínú ẹ̀ láti sínú Joshua.
Joshua.
Nígbà mìíràn, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ ènìyàn, ọmọ bíbí inú ènìyàn là á tẹ̀síwájú níbi tí ènìyàn bá bá iṣẹ́ dé. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni wípé Ọlọ́run ló máa kọ́kọ́ tọ́ ènìyàn sọ́nà. Tí a bá ti gba ìtọ́ni Ọlọ́run, àwa gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ́, a gbọ́dọ̀ fi ẹran ara bọ̀ ọ́. Tí ènìyàn bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, tọ́lọ́run bá ti sọ fún pé ọmọ bíbí inú ẹ̀ ni, kò gbọ́dọ̀ wípé kí làwọn ènìyàn á sọ. Tọ́lọ́run bá ti sọ pé ọmọ ẹ̀ ni, ọmọ ẹ̀ náà là á ṣe. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ pé Mósè, ọmọ bíbí inú ẹ̀ kọ́ lá gba àlééfà lọ́wọ́ ẹ, pé ẹlòmíì ni, a gbọ́dọ̀ wí pé à kí ni ìyàwó á sọ, kí ni ọkọ á sọ, àti làwọn ọmọ mi á sọ pé
tàbí pé òun ti jìyà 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 jìyà.
Etí Ọlọ́run bá ti jẹ́ jìyà jìyà, tá ti jẹ́ ṣiṣẹ́ jìyà, etí Ọlọ́run bá ti torí kan, etí Ọlọ́run bá pe ènìyàn fún orí ọ̀fẹ́ tó nílò, ìfàmì rírú tó nílò, agbára tó nílò, resources, ohun gbogbo tọ́lọ́run bá ti ohun gbogbo tó nílò lọ́lọ́run ti fún. So ẹni tọ́lọ́run ò pè síbi kí ní ta bá fẹ́ràn ara ṣe àní bẹ́ẹ̀ bí ọ̀rá ìtù. So ó ṣe pàtàkì fún wa pé ẹni tí Ọlọ́run bá ti tọ́ wa sọ́nà láti mọ̀ nípa yẹn.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Torí àkókò wa, mo ní ìbéèrè kan sí kó tó di pé wọ́n yọ̀ǹda yín. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló máa ń ṣẹlẹ̀ nígbà tí àwọn olùṣọ́ àmì olùdásílẹ̀ míì tí wọ́n bá papòdà. Àwọn awuyewuye kan máa ń ṣẹlẹ̀, yóò di wípé ẹnìkan ní wà nípa ìṣàkóso, ẹlòmíì wọ́n lè kó bẹ́ẹ̀, wọ́n wà máa gbéra wọn lọ ilé ẹjọ́. Ojú wo lẹ fi rí eléyìí, àti pé kí ni ọ̀nà àbáyọ gan láàrin ìṣẹ́jú kan?
Ibi tí mo fẹ́ bá ọ̀rọ̀ lọ náà nìyẹn sà. Sẹ́ni tí Ọlọ́run bá ti bá ènìyàn sọ̀rọ̀, bí ìgbà pé ènìyàn lóyún ni, ẹni tó lóyún inú ẹ̀ lóyún wà, ìgbà tó bá tó bí ọmọ síta ní lọ́n ti kú oríire.
Tí ènìyàn bá ti ìgbà tí Mósè lọ orí òkè tó gba nǹkan Ọlọ́run bá sọ, Ọlọ́run sọ fún pé tí mo bá ọ sọ yìí ò kọ sílẹ̀, kọ sílẹ̀. Ó sọ fún Hábákúkù, kọ sílẹ̀. Ṣé lọ́pọ̀lọpọ̀ ìgbà nítorí bá ọ̀pọ̀lọpọ̀ míì sọ, inú wọn ló ń gbé àbí àwọn ènìyàn kan náà máa ń sọ fún. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé orílẹ̀-èdè tá a wà àti gbogbo ibi tí kálukú náà bá ti wà tó ti ń ṣe fẹ́ ìránṣẹ́, òfin ló máa ń dá ìdí tí kálukú máa ń ṣe nípasẹ̀ òfin. So tọ́lọ́run bá bá olùṣọ́ àgùntàn sọ̀rọ̀ pé tó bá ti lọ, lágbájá yìí máa tẹ̀lé ẹ lágbà lọ́wọ́ ẹ, kọ́ sílẹ̀, jẹ́ tó di mímọ̀, sọ fún àwọn ènìyàn, má sọ pé tó bá lọ tó máa yanjú ẹ̀ láyé ara wọn. Àìlákọọ́lẹ̀ tòótọ́ àti pé àìkì í fi òfin ṣe òun ló máa ń fa àìkì í bọ̀wọ̀ fún òfin. Gbogbo nǹkan ló ní ìlànà. Ẹnìkan torílẹ̀ tí iṣẹ́ ìrẹsẹ̀ ìjọba máa wà, wọ́n pe bọ́ọ̀dì kan ní CAC lórílẹ̀‐èdè, Corporate Affairs Commission.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́dọ̀ register pẹ̀lú wọn tó fún ìtẹ̀lẹ́wọ̀ ìjọba tí a fẹ́ máa operate.
Ibi tí wọ́n ti forúkọ lẹ̀, bẹ́ẹ̀ ni. Tíjọba ó fòǹtẹ̀ lù ú.
So ìjọba á fẹ́ ìpẹ̀lú kẹ́ẹ̀dẹ̀ kọ́dẹ̀ tó lè wọ́n ní kẹ́kọ̀ọ́ constitution yìí wá pé kí làwọn constitution yìí. So ẹni ẹlòmíì tó ṣe pé ó ṣèyí torí pé ó fẹ́ gba certificate lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n tó bá wá di pé kọ́kọ́ constitution ìjọ ó dẹ̀ kó jẹ́ kó clear, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe. So a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí eré gbogbo tọ́lọ́run bá ń bá wa sọ, àákọ́ sílẹ̀. Àwọn tó bá dẹ̀ yẹ kó gbọ́, àá dẹ̀ jẹ́ kó gbọ́ without fear and without favour.
Ẹ ṣeun púpọ̀.
So ẹ ṣe sir.
Olùṣọ́àgùtàn, ẹ ṣeun púpọ̀ torí àkókò wa, ọjọ́ ti lọ. Àwọn
Ṣe rí, bóyá nígbà tí olùṣọ́ àgùntàn tó bá papòdà, tí wọn ò rí ẹni tí yóò jẹ́ ẹni tí yóò tún gba iṣẹ́, bí gbogbo ìjọba wá panupọ̀ pé ọmọ olùṣọ́ àgùntàn yìí òun la fẹ́ yàn sípò, tó bá jẹ́ pé tí gbogbo ìjọba ti fọwọ́ sí, tó bá jẹ́ àjọsọ wọn, kò sí jà ń bẹ̀.
Olùṣọ́àgùtàn la fẹ́ yàn sípò. Tó bá jẹ́ àjọsọ gbogbo ìjọ.
Ṣùgbọ́n irú ọmọ olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ ti òun gan ti gbúdọ̀ jẹ́ ẹni ìgbàlà.
Bẹ́ẹ̀ ni, yóò ti láwọn àmúyẹ tí ìjọ gan ti rí inú rẹ̀ pé eléyìí
Because kí wọ́n lè tó sọ pé a fẹ́ fọwọ́ sí i. Bó bá sì jẹ́ ìyàwó, wọ́n pẹ́ bóyá kí ìyàwó bàbá tí ìjọba ti fẹnu kò sí i.
kó máa tẹ̀síwájú iṣẹ́ tí.
Ṣùgbọ́n ẹnìkan sọ pé Ọlọ́run ló pe òun. Tí tó bá kú tán, ẹni tí ó kàn lẹ́yìn rẹ̀, Ọlọ́run ni ó pè é.
Ẹ ṣeun púpọ̀. Ajínrere, àkókò tí kó àpapọ̀ máa ó sì wú ni kí ajẹran pẹ́ lẹ́nu ká tó sọ ẹ jù báyìí lọ. Àmọ́ eléyìí tí a sọ, wọ́n ní bá gúnyán sínú odó, ẹ bá ṣebẹ̀ sínú èpè bọ̀, ẹni tí ó yòó yòó.
Bá a ṣe bẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni tí ò ní gbọ́n tá à ń sọ yìí kò ní gbọ́ o, kò sí ní tẹ́ lè ṣe o.
Àdúrà wa ni wípé
Ẹlòmíì ti rí church bíi property, pé investment mi ni, tí n bá sì kó aya mi ní ó jogún, àtàwọn ọmọ mi ní ó jogún rẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní àbọ̀rọ̀ ńlá wọ́n bá dénú rẹ̀ yóò dòdìdí.
Là ń sọ fún ọmọlúwàbí. Torí a gbọ́dọ̀ mọ̀ yìí pé gbogbo ohun tá a bá ṣe, Ọlọ́run ni yóò mọ̀ kí rẹ́gísítà wa.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun púpọ̀. Gbogbo èyí tí a mú wáyìí, a wá láti tàbùkù ẹnikẹ́ni, a sì wá láti bẹ́ ẹnikẹ́ni jà, ṣùgbọ́n a jọ ń kẹ́kọ̀ọ́ sí ni. Wọ́n ní àpé gbọ́n ni àìpé gọ̀ ẹ̀ pé kó má bàa di pé a ṣubú.
Àìpé gọ̀.
Ọ̀nà tá a lè gbà fi ran ara wa lọ́wọ́ òun náà ni irú ètò bí èyí, kí a jọ sọ, ká jọ gbé yẹ̀wò sọ́tún àti sósì ẹ̀ nítorí wípé n tí ó jà jù ní ni pé kí gbogbo wa kájọ dọ́run, kájọ yọ̀ mọ́ra wa pé ah ẹ brother alágbájá, ìwọ náà débí, mo kí ẹ kú oríire.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sísá tàmẹ̀dò, ìwọ náà débí, mo bá Ọyọ̀, kájọ yọ̀ mọ́ra wa. Ẹ ní èrèdí tá a fi gbé ètò ọ̀hún kalẹ̀ tí a sì fi ń lara wa lọ́yẹ̀, kì í ṣe pé láti bára wa jà tàbí láti tàbùkù ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ajínrere Cephas Olúwafẹ́mi Akérèdọ́lù, inú wa dùn papẹ̀ yín.
Ẹ ṣojú òní tì yín o.
Ẹ̀gbọ́n mi dáadáa.
Iṣẹ́ Ọlọ́run yín tọwọ́ yín bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ jẹ́ kí n sọ gbólóhùn ọ̀rọ̀ kan ká tó máa lọ. Bí wọ́n bá fún ọ lẹ́bùn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, béè lọ́wọ́ ẹni tó lẹ́bùn, ṣé ìjọ ló ní ẹ̀bùn yìí àbí mi mo ní?
Tàbí èmi ló fún, kó mọ́ bàa di awuyewuye lẹ́yìn ọ̀la.
Kó má bàa dọ̀ràn pé ẹnìkan gbé mọ́tò pé dádì, Ọlọ́run ní kí n gbé mọ́tò fún yín. Ẹ mọ̀ ṣe ojú òní tì yín o.
Ìwé ọkọ̀ ọ̀hún ẹja mọ̀ ọ́, ṣé ìjọ lẹ fún ni àbí mi?
Ẹ ṣé ìjọ lẹ fún ni àbẹ́mi? Tó bá sọ pé dáàdì, ẹ̀yin mo fún o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọ ẹ ló fún, orúkọ ìjọ ló gbọdọ̀ wà ní document.
Wà lórí ẹ̀. Kìí ṣe pé kìí ṣe pé kólùṣọ́ àgùntàn wá kú káwọn ọmọ fẹ́ pín gún kí wọ́n á ní ogún bàbá àwọn ni àwọn fẹ́ pín.
Ìwọ náà ló ṣe ń lò ó. Kó fẹ́ jogún mọ́tò. Ó lè wu ẹnìkan kó fún yín ní acres of land. Béèrè pé ṣé ìjọ lẹ fún àbẹ́mi?
Àbí mi?
Tó sọ pé "Ah, dáàdì, ẹ̀yin mo fún o, orúkọ yín ni ó wà lórí rẹ̀." Tó bá jẹ́ pé ìjọ mo fún o, orúkọ ìjọ ni ó wà lórí rẹ̀.
Ìjọ ni ó wà lórí rẹ̀.
Ẹ̀yin gan, tó bá jẹ́ pé ẹ̀yin ni wọ́n fún ní ọkọ̀ àbí dúkìá, ẹ̀yin fúnra yín gan lè yọ̀ǹda rẹ̀ fún ìjọ. Ṣèbí iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run sì máa tẹ̀síwájú ni.
Lọ́jọ́ tó bá lọ́jọ́ tó bá sì ti yọ̀ǹda rẹ̀, ẹ jẹ́ kó wà ní àkọsílẹ̀ pé mo ti yọ̀ǹda rẹ̀ fún ìjọ o.
Kí wọ́n bá dá wuyewuye lẹ́yìn ọ̀la.
Kò gbúdọ̀ jìjìjà ń bà ń bá kúrò láyé tán o. Ẹ wo, a gbúdọ̀ ní lọ́kàn pé gbogbo ohun tá a bá ń ṣe yìí, má rẹ́gísítà tó correct jù àbí máàkì tó correct jù onítọ̀lọ́hún.
À ń ṣe é fọlọ́run. Onítọ́lọ́run. Tọ́lọ́run bá sì ti sọ pé ayege là bá bọ́.
Tí n bá fún yín pass mark báyìí, Tẹ́yìn náà fún mi pass mark.
Àbẹ́ àtàrà wa ni.
Ọlọ́run ló ní Máàkì tọ́lọ́run bá ti fún wa ló pegedé jù.
Ló ní máàkì lọ́wọ́. Òun náà-
A gbọ́dọ̀ máa bẹ̀rù, a gbọ́dọ̀ máa rìn lẹ́yìn Ọlọ́run tá a fi ní gba òfo.
Kí lọ́lọ́run ó máàkì fún mi?
Ó parí.
Ṣé rere ni àbí búburú?
Àbí búburú. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, a kàn máa ṣe bó ti wà nídìí iṣẹ́ Olúwa ni.
Bàbá JP, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, ojú
Inú wa dùn pa gbà yín lálejò, a sì dúpẹ́ fún òye tọ́lọ́run fún yín láti bá àtànmọ́lẹ̀ sí àkòrí tá a mú wáyé. A ní lè rí ju báyìí lọ lábala ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Àkòrí tí a sì mú wá láti ọ̀sẹ̀ tí ó kọjá náà la pè ní ẹgbọ́n náà, ǹjẹ́ ta ló ní ìjọ gan, ta ló tiẹ̀ ní? Wọ́n sì ti já mọ̀ wípé Jésù ló fẹ̀jẹ̀ rẹ̀ ra ìjọ padà o. Jésù ló fi ẹ̀jẹ̀ rẹ̀ ló fi gbé ìjọ kalẹ̀ o. Kò sọ wípé ìjọ Pétérù, kò sọ pé ìjọ Jòhánù, kò sọ pé ìjọ Pọ́ọ̀lù, kò sọ pé ìjọ ẹnikẹ́ni. Jésù ló ṣe kíni, ń ló níjọ rẹ̀. Torí náà, òun náà ló lẹ́tọ̀ọ́ láti máa yan ẹni tó bá wù sí ipò adarí. Ẹni tó bá sì ti yàn kí gbogbo wa ká ṣe àtìlẹ́yìn fún irú ẹni bẹ́ẹ̀, láì ṣe ègbè, láì wo ọ̀tún tàbí wo òsì, láì gbéra wa lọ kọ́.
Láì gbéra wa lọ kóòtù.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìjọ tẹ wà ní kóòtù tẹ ń jẹ, èmi ò mọ ẹjọ́ ẹni ẹ̀ ń gbé ẹ̀, bóyá Ọlọ́run lẹ́ ń bá lẹ lọ ń gbè lẹ́yìn ẹ̀, bọ́lọ́run ò lè gbèjà ara ẹ̀ ní, bọ́lọ́run ò lè jà fúnra ẹ̀ ní, ìmọ̀ tá à ń bá ń bẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí a pe àrònú wa àti àbí kí náà tún máa ń pè?
Àtọ̀dọ̀fín.
Àtọ̀dọ̀fín nù. Ẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ ká sì yanjú ẹ̀ ní tùbí nùbí ẹ, torí pé àlàáfíà náà ni Kristi pé gbogbo wa fún. Àgbàládùn àlàáfíà Kristi kò ní fi wá sílẹ̀.
Àmín.
Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ńgbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ mọ́ yìí kò ń bẹ̀, mò ń padà bọ̀.